Yóò dá fẹ́yìn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n ti kó 20 nínú àwọn Àmọ̀tẹ́kùn, ẹ pàtẹ́wọ́.
Wọ́n mú ọ̀gá wọn náà.
Wọ́n mú ọ̀gá wọn náà.
Wọ́n mú, bẹ́ẹ̀ ni.
Nítorí pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Àmọ̀tẹ́kùn Good, ayé yóò ní bàjẹ́ o.
Wọ́n ti ti gbogbo ọ́fíìsì ní local government. Ẹ mọ̀ pé good.
Ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò ní ta o, ẹ̀ẹ́gúnlé ayọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ayé yóò ní bàjẹ́ o. Kànnì gbẹ̀gbẹ̀.
Ẹ ṣe, èmi ní
Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn.
Mo mọ, ṣùgbọ́n mi ní observation.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ́lọ́pàá ni ẹ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló ní bí ẹ ṣe kú òmí sí ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùgbọ́n ibi tí mò ń lọ.
Tásẹ̀ náà àwọn ọmọ wọn ò fi mọ̀ wá wù tẹ́ fi lọ́ọ́ pa àwọn èèyàn láàrin ìlú.
Ẹ mọ̀ pé tí bá fẹ́ ẹ̀dùn tí bá fẹ́ recruit èèyàn yẹn tó jọ mí náà máa recruit.
Lákìlàlú.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ibi tẹ́mi lọ ni. Ẹ ìyẹn ò kọ́.
Àtẹ̀yìn àtẹ́tẹ́ ìjọjọra yín, ẹ mọ́ lọ.
Ẹ bó ṣe wá rí ní ìgbà wá ní gbogbo local government, wọ́n wá ní kó close office wọn, ta ni ó mọ protect àwọn tó wà ń bẹ́ẹ̀? Àbí gbogbo wọn ní kò lọ́rùn sí ni? Kò sí. Wọ́n ní nearly all the local government in Osun State now ní àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ti ti
Wọ́n mọ̀ tí kí wọ́n gbọ́n jẹ́ pààyàn tán.
Ẹ get it.
Ẹ jẹ́ kán tì bá nǹkan wá mú àtúntò bá àwọn tí ọ̀bá wúlò ń bẹ̀ tí wọ́n fẹ́ máa pààyàn káàkiri àárín ìlú.
Kán kó wọn kúrò.
Kán kó wọn kúrò, kán wá fáwọn èèyàn gidi bẹ̀. Ah, Àmọ̀tẹ́kùn àpè kó kú o, àpè kán má ṣe mọ́ o, but investigation tó táwọn ọlọ́pàá ṣe ló sọ pé ìtọ́ dáa jù báyìí ni kí wọ́n kọ́kọ́ ṣe báwọn.
Mo mọ̀. Ta ni ó máa sọ wa kó tó di pé yóò di tán?
Ẹ àwọn pé ẹ̀nà ń sọ wa kọ́ ọlọ́pàá ká Àmọ̀tẹ́kùn tó dé.
Àmọ̀tẹ́kùn.
Wọ́n ní ń sọ wa ká Àmọ̀tẹ́kùn tó dé. Yóò dáa fún yín ọlọ́pàá.
Wọ́n ti kún ọ lọ Àbújá.
Wọ́n Àbújá ẹgbẹ́ ẹ
Wọ́n ti kún ọ lọ Àbújá.
Alọ́ rámirámi là rí o, gbogbo ẹni tó pa àwọn ọmọ ọlọ́mọ ní Akínlàlú.
Wọ́n ní máa yẹn.
Àmọ̀tẹ́kùn o.
Wọ́n ní máa yẹn.
Bábẹ́ gbẹ̀gẹ̀ bẹ́ẹ̀ dára wọn, Àmọ̀tẹ́kùn wọn mọ̀ pé.
Àmọ̀tẹ́kùn ní, bẹ́ẹ̀ ni.
Gẹ̀fúrẹ́ǹdì Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹra wọn lọ́wọ́, Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn ni.
Ẹ wọ́n dẹ̀ tún máa
Ọmọ kékeré méjì ń jà, Àmọ̀tẹ́kùn, kí ló dé?
Wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ kan.
Ẹ̀yin ọ̀kọ́ sí Àmọ̀tẹ́kùn tọ̀yọ́ State ni.
Wọ́n tún ṣiṣẹ́ kan bẹ́ẹ̀, wọ́n máa há oúnjẹ ní time òbí tí wọ́n bá ti ṣe party yẹn ní wọ́n máa há oúnjẹ gbé nǹkan kan, wọ́n kó smoke.
Ìyá àwọn Àmọ̀tẹ́kùn àbí?
Wọ́n máa ń kó oúnjẹ.
Ẹ kọ́ sí Àmọ̀tẹ́kùn gidi lọ́yọ́ State, ẹ wá ń jẹ́ kí ayé.
Bàbá ẹ.
Níyà. Bẹ́ẹ̀ni, wọ́n mọ̀ Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, wọn máa kó wọn wá Ìbàdàn láti wá intimidate àwọn èèyàn bí.
Bíbí.
Yes now.
Ṣé law ò permit pé kan ṣiṣẹ́?
Ọ̀pá ọ̀pá.
Èmi fi béèrè.
Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ọ́ mọ́.
Ẹ ah no, I thought anyway, ó ti yé mi, but okay.
Criminal suspect làwọn Àmọ̀tẹ́kùn.
Maurisiwu Dagogo Jack, Atairu Jega, Mahmood Yakub, Eme Awa.
Nwosu.
Eme Awa.
Eme Awa.
Humphrey Nwosu.
Humphrey Nwosu, Movie Whiskey.
Ofie whisky, Ofie.
Ovie Whiskey.
Whiskey.
Please, is it a taboo for Yoruba ethnic to become INEC chairman? If not, let
This is the first time tó máa nominate wa fún un iná ní Amúpìtàn àti bàbá Láyé Olóròdé bá a ṣe rí.
Let it be Josiah Ojo Amupitan or Lai
Josiah Ojo. Olóròdé.
Àyìn náà mo sọ fún Ọmọlólú, mo ní yọ Lima kúrò, Lima ò lè jẹ láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, tó a pè ní wọ́n ní àdìbò ni o, bàbá èmi ò lọ wo olódò ọba èwo lèmi ò lọ o. Kì í sọ̀rọ̀ pé mo wá látọ̀sùn o, torí bàbá yẹn ni o. Honestly, bàbá yẹn, tí bàbá yẹn bá conduct election, kéèyàn lọ sùn.
The president will nominate INEC chairman and will ask for state council advice. But he may choose to follow or not to follow state council advice.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, tó bá wù ní.
So the power lie in president
Bẹ́ẹ̀ni, àwọn
Has the power to accept or to reject.
Ó yá, bá ń gbé kínní ìfọn sókè. Wọ́n sọ̀rọ̀ kan nípa academics àti kínní kan. Ó yá, máa fa wọn. Okay. Let everyone stop comparing academic discipline to political discipline. This is Nigerian politics. He who blow the
Piper dictate the tune.
piper dictate the tune.
Ohun tá a bá
Power in academics is different from power in politics.
Bẹ́ẹ̀ ni o.
I see them as all birds of a feather.
Ẹni yẹn Gómìnà ẹni yẹn tiẹ̀ sí Professor Emi Awa, Professor Nwosu ń bá lásán sìn.
Sọ wá mí pé kò ní dáa mọ́.
Ìgbà tí Babangida sọ pé báyìí ni ó ṣe ṣe, Emi Awa kúrò, ó lóun ò lè ṣe.
Ó kúrò.
Nwosu dé, student Emi Awa, òun náà yarí, kò ṣe ṣe pé ní ó mọ̀ ká election mọ́, ó kà lọ olùdókòdé lásán.
Àmín. Ṣe rí ṣe àṣegbé òsì o.
Bẹ́ẹ̀ni, àṣepamọ́ lé wọn.
Àṣepamọ́ ni.
Then àwọn ṣe rí àwọn èèyàn wa gan, àwọn èèyàn wa gan, àwọn táyà yàn sípò yìí, ṣé kí ni ó ṣẹlẹ̀ gan?
Àmọ́ fóòmù gbọ́jọba.
Why not profiling the people before you put them in position?
Ẹ wọn ò nírú.
Somebody with a questionable character. Ọlọ́pàá ń tọ́sọ ọlọ́pàá rí, ẹ fẹ́ yàn sípò. Ẹ ò gbà tí gómìnà fẹ́ yan sípò, àbí wọ́n ti gboyè kún ọ̀sá o, former commissioner of Lagos State, Fatai Owóṣẹ́ni, tó fẹ́ yàn wọ́n sípò lọ́yọ̀ State. Ọjọ́ tá a gbórúkọ àwọn ìgbúgbò èèyàn ń pàtẹ́wọ́ nínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ torí
Ṣé àwọn tí Fatai Owóṣẹ́ni ṣe ń gbà tó wà lẹ́kọ̀ọ́, tó wà Lagos State as a commissioner? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀ mọ̀ wò tẹ́fì èèyàn sípò. Kí bàbá wa Ajímọ̀bí kó tó di gómìnà Ọ̀yọ́ State, ó pàdé ọlọ́pàá kan tó ń pè ní ògbérègbè àbí nǹkan, kìgbọ́ kìgbà àbí nǹkan.
Ẹ ṣe níbi ọ̀nà
Ó lè dí pẹ̀lú gómìnà. You know I'm a senator ni.
So?
Senator my foot, do the needful. Yeah, ó gbójú wọn ní ó make sure pé òfin Ó kọ́ bàbá comply lọ́jọ́ yẹn.
Ó comply.
Kí ni bàbá Ajímọ̀bí di gómìnà sí? Ó ní ká wá máa yẹn lọ. Torí Torí pé èèyàn ni, kò torí ipò tó ń wà kó jẹ́ kó òun lọ, ó ṣe the right thing.
Pé èèyàn rèé.
Irú èèyàn tó ń fẹ́ nìyẹn. So ẹ mọ̀ sàbúrú kẹ́ ẹ lè rójú rẹ àwọn tó ga. Ẹ mọ̀ pé àwọn tó ga yẹn, wọ́n ti pẹ́ ní down.
Ẹ̀yọ̀.
Wọn ní láti fún dáadáa náà tó náà mọ̀ pé ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi náà. Ọgbà àbọ̀dè fún mi, wá sọ̀rọ̀ èèyàn fún mi. Ṣé èmi mọ̀ pé ọgbà àbọ̀dè fẹ́mi náà, ọ sọ̀rọ̀ èmi náà fẹ́yàn.
Governor
At the end of the day, governor ṣe kí ni? What are you telling me?
Pé Governor ò ṣerú gbogbo gbèsè tẹ ní.
Are you telling me? Wọ́n tá gbọ́n pa máa yẹn ò dáa náà.
Governor ò ṣe. Ẹ mo mọ̀
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ àgbà tí gbọ́ bọ́ ṣe kú òǹbí sí ọlọ́pàá náà.
Mo mọ̀.
Wọn ò pàtẹ́ fún wọn kú òǹbẹ́ náà.
Ṣé ìwé kó wọ́n wá gbà sí?
Ìwà ọ̀daràn ló ló wọn kú òǹbí sí ọlọ́pàá náà.
Ó yí gbogbo tó yẹ kí governor béèrè nù.
Wọ́n gbà tó sọ ọlọ́pàá rí, kí ló kí investigation wọn ṣe kán tó yàn kó tó lórí Àmọ̀tẹ́kùn?
Ṣé wọ́n lè gba lẹ́tà wá?
Lẹ́tà láti bo?
Wọ́n kàn gba lẹ́tà wá.
Wọ́n á dẹ̀ fi wọ́n sípò míì, wọ́n á pe ẹni tó gba tó fún wọn lẹ́tà pé eléyìí ò lè lead Àmọ̀tẹ́kùn o.
Ṣe mọ̀ pé ẹkún àti òfò tẹniyẹn fà lẹ̀, kò sí nǹkan tó lè san padà mọ́.
Ẹ̀mẹ́lòmíì wá o. Kò sí ọmọ méjì tán.
Ìyá ọmọ kan tí ò bá láyé mọ́.
Ọmọ méjì bí wọ́n tán bí iná bẹ́ẹ̀ ni bó ti tán.
Ó ti ṣe jàmbá tó burú jù.
Ó dáná, ó bá yá àwọn èèyàn lẹ́ni jẹ́, ó wá ń sá káàkiri.
Ẹ wo ọ̀rọ̀ Àtíkù lèmi ó sọ. Ó ní Ó ní torí bá rà, gbogbo body ò rà.
Kí ló tún sọ? Ẹ kẹrin ẹ mọ̀jọ́ orí yín ọ̀ra.
Àwọn ẹ̀tọ́ ó tó ti wá á ti wá bó la ṣe ṣe báyìí, à á ṣe yọ kẹ̀kẹ́ kó nu orí báyìí.
Orí wo ló wá ń ra o?
No, mo ní ọ̀rọ̀ tÁtíkù sọ ipe torí bá rà.
Ẹ bí Àtìkù orí wo ló wá.
Ok.
Hello. Yes sir. Láti oṣù bíi 6.
Try mo fẹ́ mo kí yín, gbogbo ìgbésẹ̀ yín, Ọlọ́wọ́ bá máa kún yín lọ́wọ́ lórí ẹ̀.
Àmín, àmín.
Torí ohun tẹ́ ń ṣe à mo tí ọ̀rẹ́ ibi Ọ̀ṣun State tó tẹ̀sí tó Àmọ̀tẹ́kùn ti pa ẹ̀yẹ tẹ́ tó sọ pé ó ti mú 20 èèyàn.
Bẹ́ẹ̀ni.
À, bàbá ẹ ní ṣiṣẹ́ ẹ ní ṣubú dànù o.
Àmín, àmín.
Pẹ̀lú iṣẹ́ oore tẹ́ ń ṣe yìí, ẹ ní fọmọdé, ẹ ní fàyàjì.
Àmín.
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 Pẹ̀lú ògùn Ọlọ́run, àṣeyọrí lẹ máa ṣe o.
Àmín.
Ẹ jọ ní Abẹ́òkúta gan alára ètò tí scholarship tẹ́ ṣe yẹn, èyí tẹ́ ṣe lọ́n láti à bọ̀, èmi náà náà ọmọ tí agbára ò gbé lọ títí mọ́. Bẹ́ẹ̀ bá fún mi lóore ọ̀fẹ́ kí n tiẹ̀ mo tẹ̀lé ọmọ tó ti kọ́ nọ́ọ̀sì jáde, Ìlẹsẹ̀ ló ti jáde, òríṣẹ́ ti láti 2021.
2021.
Tẹ́ bá gbà mí láàyè bẹ́ẹ̀ tí pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Aláàjì, tí má gbà yín lásìkò tàjú tẹ́ máa ń ṣe ní ìparí oṣù ní Thursday tó sì tá a wà yìí, màá gbìyànjú láti wá bá yín ṣe.
Ẹ máa bọ̀ bàbá, á ti bá yín fi fọ́ọ̀mù tọmọ yín tẹ́ sọ sílẹ̀.
Ó dáa, ó dáa, mo gbọ́ sà.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ ṣé gan sà.
Yes, sir.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín, àmín. Láti Ìlẹsẹ̀, Abẹ́òkúta, Ogun State.
Bẹ́ẹ̀ni.
Okay. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Àgídìgbò ní jóná o.
Àmín, àmín.
Òtítọ́ tẹ́ ẹ gbé lọ́nà ẹ ní yẹsẹ̀ lẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo ọmọ tẹ́ ẹ sì ń kó jẹ wọ́n á sórí lágbára Ọlọ́run.
Àmín o, àmín.
Mo kí ọba àgbọ̀n àti kọ́mírèdì kejì Ọláyé Ahmed láti Ìkòyí, Ọ̀ṣun State.
Yes, sir.
Yes sir.
Ṣé dáwà náà ní rédíò ní bíbá kí ló dé tàn lọ síbẹ̀? Òtítọ́ tẹ́ ẹ gbé lọ́wọ́ náà ló jẹ́ kán sáré wá lọ́jọ́ yẹn. Ẹ̀yin náà wò á kàn yìnbọn mọ́ everybody lẹ́yìn báyẹn ìwádìí ẹ̀ sí nǹkan kan. Tẹ́ bá rí tán ìyá yẹn ti ń sunkún lórí ètò kọ́kọ́ alátẹ́jọ́ yẹn, èmi gbọ́n káàánú.
Ẹ̀mí tí ò ṣe ẹ̀mí tó yẹ pé tẹ̀yẹ̀ tó bá ti lọ báyìí ó lọ fáànù.
Ah, ah.
Èèyàn ò lè rí mọ́. Ẹ ṣe ẹkú sẹ́.
Yes sir.
Àgídìgbò ní jóná ẹ̀ máa gòkè sí ni o.
Àmín, àmín.
Number one radio.
Ẹ ṣé gan ni sir.
Ẹ ní sáà rẹ mọ́dẹ kí ọ̀gá wa mọ́gàjì. Ẹ bẹ́ẹ̀dì tán ṣe lọ́dún yìí, tọdún tó ń bọ̀ wọn ní ṣe lórí ààrẹ o.
Àmín o, àmín o.
Gbogbo ọmọ yín ó lẹ̀ mọ́ yín lọ́wọ́ o.
Àmín o, àmín o.
Ọláyà Ahmed láti Ìkòyí, Ọ̀ṣun State.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé sir. Wọ́n fẹ́ máa kí ọba àgùn àmọ́.
Kò sí lóye ìjòyè.
Ǹjẹ́ orí ó ti sí.
Kò sí lọ́lọ́ta ọlọ́ta.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sir.
Mo kí ọmọ ọba, èmi ọ̀rẹ́ ọmọ ọba.
Yes.
Mo kí ọba, mo sì kí ọmọ ọba, mo kí obìnrin táwa láàfin bẹ́ẹ̀ yẹn.
Ṣé ìṣe kọ́lá?
Kí ìṣọlá àtàbọ̀ lọ́wọ́ ó jọ wà lórí yín.
Àmín.
Mo kí bàbá ọlọ́jọ́ bí òní, ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ yóò sí láyé.
Àmín.
Olóòlù Rábìù, ọ̀rẹ́ ọmọ ọba, olùwàyí tó lò láti ìlú Ọjọ́.
Olóòlù.
Àdúrà lè bẹ́ẹ̀ ni, Olóòlù Rábìù, ọ̀rẹ́ ọmọ ọba, olùwàyí tó lò láti ìlú Ọjọ́.
Ẹ ṣé gan ni.
Èmi ń kí yín, mo sì ṣàdúrà fún yín ni àdúrà tá a ṣe lójú yín àti tá a ṣe lẹ́yìn ọlọ́mọṣẹ́ àjọ gbà.
Àmín.
Láwùlà aláàkó wàtá iná bí láì.
Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun.
Hello.
Hello, hello ma.
Mo mà sí iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Yes ma.
Kò ní bàjẹ́ láéláé.
Àmín, àmín.
Understanding láti Bódìjà di sẹ́kẹ́ ni.
Ìyá mi tó sọ.
Orí ọ̀gá mi wà ń bẹ̀. Number one ta jẹ́ náà láàmú jẹ́ mo kí Aláàjì Mọ́gàjì. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín.
Ọlọ́run ní fẹlẹ́ ìṣàṣemọ fún wọn.
Àmín.
Ọdún títí mo tún dùn fún ọdún tọdún yìí lọ.
Àmín.
Àwa dọ́pẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo àkàrà tí ẹ kó sínú epo, gbogbo ẹ̀lẹ́ tó jáde, ẹnìkan kò ní yọ sọnù.
Àmín.
Ibi gíga tẹ́yìn náà wá ń ṣàfojúsùn, Ọlọ́run ó mú yín débẹ̀.
Àmín.
Ọlá aláhàúláwà láàkú wáṣà ìlà abilà àlì ilẹ̀ àti understanding láti Bódìjà.
Ẹ ṣé, mo dúpẹ́ ma. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ̀sà Alájẹ́, ẹ káàárọ̀ sir.
Yes sir.
Alájẹ́, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ gbà mí láyé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, mo fọ́lọ́run alábẹ̀yìn, ẹ̀jọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Abdulrahman ló sọ̀rọ̀ láti ìdí àgbọn.
Ọ̀ya.
Ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, Alájẹ́, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, mo fẹ́ kí Ọlọ́run ó lò mí ní onísábàbí fún mi ni. Ó lò yín ní onísábàbí fún mi. Ẹ̀jọ̀ nítorí Ọlọ́run tí wọn ò gbé dé ìdílé mi rí. Kí n gbèsè látara yín, Alájẹ́, ẹ̀jọ̀. Ẹ̀jọ̀ nítorí ẹ mẹ́jọ ọdún yóò tún bọ́ ọmọ lọ, ẹ̀jọ̀. Mo ń gbìyànjú nǹkan kan ni, ṣùgbọ́n mo ti rí láti inú owó rẹ̀. Ó wá kú díẹ̀ kí n fi kún ìwà alágbára rẹ̀ má, Alájẹ́, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
Inú ìnáwó mo wà báyìí.
Ẹ sà.
Orí ìnáwó mo wà. Ṣùgbọ́n ìyẹn ni ẹ má yọjú sí mi o.
Ó dà sà.
Ń bò lẹ́wà?
Ìdí àgbọn mo wà sà.
Ń bò nídìí àgbọn?
Sáìdì ọ̀nà ayégún oko níbi tí mo wà, àgbẹ̀ ni mò ń ṣe, àmọ́ nǹkan kan ń fa ìdíwọ́ fún mi tó jẹ́ pé ń ba oko mi jẹ́.
Máa bọ̀.
Nǹkan ni wọ́n ń àti ṣe.
Máa bọ̀. Máa bọ̀. Bọ́bá di ọjọ́ Thursday tí ń bọ̀, máa bọ̀ ọjọ́ 8.
Níjọ́ wo sà? Ó ti yé sà.
Máa bọ̀ ọjọ́ 8.
Yé sà, ẹ sà.
Yes. Ẹ ṣé. Yeah. Hello. Wow, a gbọ́ yín dáadáa o. Ah. Ní ọ̀rọ̀ ṣe dáadáa, network ní ọ̀sẹ̀. Hello. Hello.
Hello, ẹ kú ètò sà.
Yes sir.
Ọlọ́mọ bá máa ń ṣe o.
Àmín, àmín.
Mo kí bàbá ọmọ ọba o, bàbá Prince.
Yes sir.
Ẹ̀mí yóò kún o.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ̀rùn orí ńlá ńlá máa tẹ̀ lọ o.
Àmín, àmín.
Ìdájọ́ yín alẹ́ àná o, inú mi dùn sí pọ̀ o. Ẹ dákúrú tá à ń fẹ́nu ẹjọ́ o. Ẹjọ́ torí Ọlọ́run bẹ́ẹ̀ ti dájọ́ ńlá náà, inú mi dùn bàjẹ́ fọkùnrin kọ́ ya lọ kíá.
Ó lọ kíá, ó ti lọ.
Lọ kíá.
Irú ìyá ò ṣe é filẹ̀.
Bàbá olóríire.
Irú ìyá ò ṣe é filẹ̀. Irú ìyá ò ṣe é filẹ̀. Àmín. Yes sir. Yes. Tí ó bá ti fẹ́ pẹ́, tó bá ti débẹ̀, tí wọ́n bá ní ó jẹ̀bi àbọ̀ jẹ̀bi, kó lóun jẹ̀bi, kí wọ́n lè tètè dá iye ẹ̀wọ̀n fún kó má jẹ́ pé yóò tún mọ́ ṣẹ̀ṣẹ̀ wà ní rìmáǹdì kó tó bọ́ sẹ́wọ̀n, kó lè lọ ẹ̀wọ̀n straight. Hello.
Kábíyèsí o.
Bàbá mi o.
Orúkọ mi ni Samuel Ògúnjọbí láti Olúwo.
Bàbá mi o.
Mo ní dúpẹ́ oore ẹjọ́ ní jọ́ tí mo fẹ́ gba 2005 kan ní Wema Bank tí wọ́n gbẹ́sẹ̀ lé tí ò jẹ́rìí gbà. Ẹ wá ní kí n wá, ẹ sì fún mi ní ₦10,000. Mo ní dúpẹ́ oore ní o.
Ọlọ́run ní
N ò rí nánú lé mọ wà báyìí, mi ò rí nàbọ̀ kan ní dúpẹ́ ní o.
Ṣé ẹ ti gba voters card yín?
Àbọ̀ bẹ́ẹ̀ lọ́nà ìjà tipẹ́tipẹ́ mo ti gbà kó tó pé n ò rí nàmọ́, mo ti ní lọ́wọ́.
Ẹ dákun, ẹ má jẹ́ ó sọnù.
Lọ́sọ̀nù.
Kò jù bẹ́ẹ̀ lọ. Hello.
Salamu aleykum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ajé Oríyọmí Hamzat.
Bàbá mi o.
Ò ní ṣubú dànù.
Àmín.
Gbogbo ẹni tó bá ló kú bí tó dà ọ́ jẹ́ máa yé.
Àmín.
Àfa lèmi, àfa mú ìdí ni tẹ́ ń pè ní oníwàásí àgbáyé. Aláṣìkiri bàbá ń sáwíà ìní pè láàárọ̀ yìí. Bí n bá pàdé yín lọ́nà mi lè dá yín mọ̀. Àmọ́ gbogbo sẹ́ẹ̀rì bírí bẹ́ẹ̀ tẹ̀ ń ṣe ẹ̀ ní ṣubú dànù.
Àmín.
Gbogbo àwọn tẹ́ ń kó jẹ̀dí òun ò ní fojú sunkún yín.
Àmín.
Àrọ́mọdọ́mọ yóò wá jẹ́rìí tẹ́ ń ṣe.
Àmín.
Àlùbáríkà Nábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo lọ sí wáàsí ní òjèrè ọlọ́sẹ̀ yóò jẹ́ lé ìṣètà ẹni problem. Kódà ńgbà tó dorí àdúrà, gbogbo àwọn obìnrin sì ń sunkún torí yín. Àmọ́ máa sọ fọlọ́ ikọ̀ ọlọ́wọ́ láàárín pé àǹfààní bàbá ń sáwíà tó pọ̀ sí mi la ẹ̀ ní kú bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run sì ṣe ìsọ̀rọ̀ kódà látàrí àdúrà yẹn, ẹ̀mẹ́yẹ yẹn lọ́wọ́ mi wá láńkà bíbẹ̀. Ọlọ́run wọlé ànábì Muhammad ẹ̀ ní sórí ibú o.
Àmín.
Gbogbo àwọn tẹ òdodo tẹ ń sọ tẹ ń múnú ju ọmọ èèyàn ẹ ní rí bànújẹ́.
Àmín.
Àti bọ̀tẹ́ yín ọ̀dà. Ọlá ànábì Muhammad, ọlá mọ̀lá ṣe Ibrahim, ọlá àfà mi tọ́pọ̀ sí la bàbá ń sáré ọlá nígbà tó mọ́ mi ọ̀rọ̀ yín ò ní já sófo.
Àmín.
Ẹ̀kẹ́ náà tẹ́lẹ̀ kọ̀ọ̀kan bẹ̀ kẹ́ tó kò bẹ̀. Bisimilayi rahman rahim, iná tẹ́lẹ̀ kalikawusar fasọ́ọ̀lì ní rabbika wal yàrá inna shani'aka wal abtar. Allah, Allah, Allah. Gbogbo ayé tí a ti ga ti yín, ẹ̀ ní rí ìbànújẹ́, ìbànújẹ́ wọn ò ní rí lára yín àti gbogbo àwọn tí ń wá yín àti gbogbo tí ń fẹ́ràn yín. Ẹ̀ tí ò fẹ́ràn yín kò fọ́dodo ni Oríyọmí ò ní sẹ́kú. Ọkọ tèmi ni àfàmù ìdí ni tí gbogbo ayé pẹ̀lú wà sí àgbáyé tí mo jẹ́ aláṣẹ Christmas bá ń sáwí àlọ́lọ́sọ̀gọ.
Ẹ ṣeun sir. Yes sir. Gbogbo àwọn nǹkan tí à ń gbéyàwó tá à ń sọ látàárọ̀, ẹ̀yin aráàlú ni kẹ́ ẹ dákun, ẹ̀yin ni kẹ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ fòní bọ̀lá àwọn ọmọ yín jẹ́, ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra fún àwọn olókoòwò, àwọn aláfòṣèlú ṣokoòwò tí wọ́n fẹ́ bọ̀lá àwọn ọmọ yín jẹ́. They have nothing to lose torí pé hàn dá àwọn ọmọ yín mọ̀ tẹ́lẹ̀. Mo dẹ̀ mọ̀, èmi ká wọn mọ́ bí wọ́n ti ń ṣèpàdé, mo sì mọ̀ wọ́n, wọ́n mọ̀ pé mo mọ̀ wọ́n dáadáa, torí ẹ̀ lọ̀rọ̀ èmi àti wọ́n fi ń rí bí ṣe ń rí. Ní tí wọ́n ń sọ níbi ìpàdé wọn rèé, wọn á níbẹ̀ bá ti bọ́ wọn yóò jù kó tó dàsìkò ìbò, wọn ò lè dórírò. Wọ́n ní tẹ́ ẹ bá ti ní okòòwò tó ṣe é jókòó tì lásìkò ìbò, tẹ́ ẹ bá pè yín pé ọ̀yá o, ẹ jáde o, okòwò yín lẹ́ẹ̀ mójútó, ẹ̀ ní dá wọn lóhùn. Wọ́n á ní gbogbo owó tẹ́ fẹ́ fi ṣe wọ́n lóore, ẹ tọ́jú ẹ̀ kí bò ó súnmọ́, ká wá lọ dẹ́ńjì ó lẹ̀, ká dá kinní kan lẹ̀, ká wá dá foundation lẹ̀, ká wá máa fún wọn lówó, ká la fún wọn lókòwò, ká máa fowó kó wọn jọ. Wọ́n ní ibi tẹ́ ẹ gọ̀dé, ẹ ti dìbò tán kẹ́ ẹ tó sọjí, pípọ́jọ́ ọ̀la yín lẹ̀ tàdánù. Wọ́n ní déédéé àkókò yẹn kò sẹ́ni tó lè bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́, owó táwọn fún yín iná lẹ́ẹ̀mọ́ worship. Wọ́n ti sóò parí iṣẹ́ lórí ọ̀rọ̀ wa. Ọmọ Ìfẹ́ Balọ́lá, ṣé lóòótọ́ ni?
Bó ṣe rí nù, bólóṣèlú ṣe máa ń ronú gangan lẹ́sẹ̀ sọ̀hún. Wọn ní ẹ̀fà fún iṣẹ́ rélùwé ni ẹ̀ṣẹ̀ àgbà ẹ̀ mọ̀kù ẹ lè wá láàárọ̀ ọ̀la. Táàmù ìbò ni wọ́n máa rush nǹkan fún wọn láwọn ṣe empowerment. Irọ́ dẹ́lẹ̀ empowerment yẹn. Ẹ béèrè pé bàbá wọ́n ṣe empowerment kan of recent tó ṣe pé wọ́n ti kó mẹ́ta àwọn yẹn fi ń ta nǹkan tí wọ́n tà. Wọ́n ní ràn wọ́n lọ́wọ́ débi pé wọ́n dá dúró tán náà. Á ti rí ibi tí wọ́n ti ń lé bọ̀ tó ń dààmú.
Tẹni tó dẹ̀ jẹ́ bí ọ̀gá fún wọn. I saw so many, wọn ní tọ́jú wọn, wọn ní nǹkan kan ṣe fún wọn. Bí wọ́n ṣe rí wọn lò lọ́jọ́ ọ̀la tó tún wọn ta sọ́rẹ́, ẹgbàá 3,000, ẹgbàá 2,000 ni wọ́n máa gbélé ẹ lọ́wọ́ títí tí wọ́n fi lo destiny ẹlòmíì nu wọn. Ṣùgbọ́n àwọn nìkan jára wọn gbà.
Ó ti ṣàkàwé wọn.
Wọ́n ní kán jára wọn
gbà. Ìgbà tí wọ́n máa ń sọ̀rọ̀ olóṣèlú olókoòwò, kìí ṣe ní tó máa ń sokòwò kan, ok, tí è fẹ́ láti dé àwọn tó ń rẹ́jẹ láti mọ dé wọn mọ́lẹ̀ lọ. Wọ́n pè wọ́n olóṣèlú olókoòwò. Orúkọ tí wọ́n pè wọ́n, ó ti summarize ìwé tí wọ́n jẹ́. Wọ́n ti pẹ́ nu okòwò yẹ. Okòwò náà ni pé ẹja lọ gbà tọwọ́ wọn, bó o láṣẹ rí wọn mú, bó o láṣẹ rí pé ìrònú òun ò ṣiṣẹ́, tẹ́ pé àsìkò tí a bá fẹ́ lò wọ́n sí, á tètè gba nǹkan tá gbà lọ́wọ́ wọn, á lọ jalè wọn. Now that is the fact. Kò sí àlàyé nǹkan lórí ẹ̀ mọ́ pé olóṣèlú olókoòwò ni wọ́n. Wọ́n sì ń jókòó, wọ́n ń ṣèpàdé Láàrin ara wọn.
Láàrin ara wọn. Gbogbo ẹgbẹ́ ni o. Wọ́n ṣe pọ́n, you don't get it.
Ṣèpàdé.
Ẹgbẹ́
Kò ẹ má yẹ ẹgbẹ́, kò sẹ́gbẹ́ tí ì ṣe.
ẹ mọ̀ gbọ́, ẹgbẹ́ oníṣùkú adìẹ àti ẹgbẹ́ Oníkùkù àtẹgbẹ́ oní igi gbọ̀ngún tẹ rò pé bára wọn jà o, wọ́n ń ṣèpàdé papọ̀
ẹgbẹ́ oníkùkù.
láàrin ara wọn.
lórí bí wọ́n ṣe kó yín sí inú sáàgó.
Láti inú That is it.
Kùkù.
Yàgbọ́n ń ṣèpàdé papọ̀, wọ́n jọ ń pàdé tí wọ́n ṣèpàdé papọ̀. Ìgbà náà aráàlú ò ní sí bẹ́ẹ̀.
Bàbá àti gbọ́ ẹni tó dààmú Ẹni tó dààmú lẹ́yìn yín tẹ́jọ́ lọ campaign, ọmọ rẹ wá fẹ́ wọ school admission, wá lẹ̀ lówó lọ́wọ́.
Àwọn followers ò ní sí bẹ́ẹ̀.
Wọ́n lè ní ìlà fi sọ pé ṣe rí Awólọ́wọ̀ wá earlier than his time. Ó wá earlier than his time. For example, a lo free education, àkàwé lónìí, ẹ wòye bó ṣe yé mi. Àwọn ọmọ tán wọ́n ń dààmú lẹ́yìn tán pàṣẹ wọn tì, ọmọ wọn wá fẹ́ sórí irú Finland, ẹ wá lẹ̀ lówó lọ́tẹ̀ fi fún wọn. So ẹ fẹ́ kí bẹ́ẹ̀ ṣe oh my God. Ẹnìkan dẹ̀ sọ fún yín pé driver tó wà òun ò fẹ́ kí ọmọ rẹ tó máa wọ àwọn ọmọ òun, ṣùgbọ́n eré tẹ̀yìn ń sá ni pé ẹ fẹ́ lo ayé wọn àtọmọ wọn, ẹ fẹ́ lò pọ̀ kẹ́lẹ́ balẹ̀ gòkè.
Ìgbà tí wọ́n sọ scholarship lẹ́ẹ̀kan, ọmọ kan wá síbí, ó ní admission, ó sì fún ní acceptance kínní. Ẹ mọ nǹkan tí mo ní nínú acceptance fees tí ọdún kọ́ lọ san wọn láì tí san láì sọ̀rọ̀ owó school. Inú mi kàn dùn sí kínní ni 75,000 lówó acceptance.
Etí ọ̀dọ́ ọmọ yẹn lọ school yẹn mọ́nu.
₦75,000.
Èyí ló fi wá wá síbí fún scholarship tàbí rẹ̀. Ó lè má lọ school láyé.
Ó ní ah, bàbá kò lọ́mọ́nù.
Ṣùgbọ́n afọ́jú pọ̀ nínú wa, àwa tá a pera wa láràlú náà. Ó dàbí pé àwọn ìyà kan tá à ń jẹ gan, àwa aráàlú a deserve ẹ̀.
Why?
Ìgbà tí àkókò òbò bá tó, ọ̀rọ̀ kan táwọn èèyàn ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ń sọ káàkiri, yóò tiẹ̀ jẹ́rọ́, yóò jó òótọ́ tó ayé kẹ́ ẹ bu ẹnu àtẹ́ lu ntọ́ bá jẹ mọ́ torí yọmí, igi tó bá torí ẹni igi tó bá torí ẹ̀ gbòdì, ó yẹ kó ṣúná fún yín yá. Kó tiẹ̀ mọ́jọ orí yọmí, kó jẹ́ lòmíì tó wà láàrin yín. Ẹ̀yin ò wà máa béèrè owó, ẹ sọ pé ò ní bílíọ̀nù tó àwọn kan. Ẹ̀yin ò gbọ́dọ̀ support àwọn tí ò ní bílíọ̀nù yẹn tó jára yín, kẹ́ ẹ lè ní àdàbí lórí wọn tí wọ́n bá dé.
Bàbá, tálákà dẹ̀ mọ̀ ti ń ṣe o.
Ó better kí wọ́n mọ tí wọ́n ń ṣe.
Wàláì, tálákà mọ̀ tí wọ́n mọ̀ Wọ́n mọ̀ tí wọ́n ń ṣe o.
Wọ́n rán wọn síra wọn ni. Kí wọ́n lè mọ tí wọ́n ń ṣe.
Wọ́n mọ̀ tí wọ́n ń ṣe o.
Ẹ já mọ̀ lọ́lé, ẹ já mọ̀ lọ́lé. Ó yá, jẹ́ àwọn kìíní o. Ẹ fẹ́ sọ̀rọ̀, àtúnṣọ́njọ́ mi, àtúnṣọ́njọ́ mi.
Dùgbẹ̀dùgbẹ̀ kan fẹ́ já ni o, ó sì yẹ kí n sọ o.
Ẹ̀yin eléèlò tẹ́ ẹ̀ bá sí níbi ìnáwó àná, tẹ́ ẹ̀ tí join ẹgbẹ́ eléèlò, tó sì wù yín láti darapọ̀ mọ́ wọn, tẹ́ ẹ̀ ń wò bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ wọn, ẹ lè wá ságídìgbò, á link yín mọ́ wọn, á mọ̀ bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ wọn. So tí ẹ fi ṣe ètò bẹ́yìn náà ṣe dára wọn, onáàlẹ́yìn náà ń wò bó ṣe rí yẹn. Ọlọ́run ó ṣàánú wa. Barrister ní ẹni tí ó bá lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́rùn. Àwọn ìyá yìí, téèyàn bá ń condemn ẹgbẹ́ fún àwa tá à ń rí club lọ, tá à ń rí nǹkan kan lọ, yóò gbọ́dọ̀ condemn fáwọn ìyá yìí. Ní tó kù ti múnú àwọn náà dùn nìyẹn. So you don't need to condemn it. Ẹja lọ, ọmọ fẹ́mi gúdùgbà ló fẹ́ já.
Lágbowó, bíríìjì kan wà nítòsí ilẹ̀ bá Sàláwù Sàláwù. Bíríìjì yẹn ti tán, àwọn Túndé ti wá kó bá ń bẹ̀ rí, Túndé ń lọ́nà mú mi síbẹ̀. Bá a ṣe ń pe àwọn tó wà nígbọ̀nà ìjọba, wọn ò dá wa lóhùn. A sì pariwo títí.
Wọn gbọ́.
Wọn ò gbọ́ o.
Ìjọba, èmi náà fẹ́ rọ̀ yín, gúdùgbẹ̀ fẹ́ já lágbowó ni.
Lágbowó o.
Gúdùgbẹ̀ ti já lókè ògùn.
Tọ̀dọ̀ wa tó já.
Ẹ sẹ́rí ẹbí tọ̀dọ̀ yìí lẹ o.
Wọ́n ti gbàgbé.
Ṣé ká jọ ṣeré lókè ògùn?
ọ̀dọ̀ wa.
Wọn lọ náà rárá, wọ́n ń sọ́fà gan.
Mi ṣeré o, like they are not part of Oyo State.
Hey.
Honestly, ìjọba, ẹ bá wa wo bẹ̀yẹn náà kẹ́ ẹ tó lọ, ẹ bá wa ṣe díẹ̀ nú àwọn ọ̀nà wọn bẹ́ẹ̀ tí ẹ lè parí ẹ̀. Ọ̀nà tó dé Kìsì aláàṣà padà ni. Onínáwó tó pè wá, ẹ gbóúnjẹ pàdé wa lẹ́yìn ẹ já lọ.
Látọ̀dọ̀ mi, Comrade Ọmọlolú Ejídìran.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn, ó dàrọ̀.
Oríyọmí Hamzat, mo ní message kan: "Whether you have the billions or not, you have me and my family's vote.
Ó tán.
Just get the ticket for us."
Ah, yeah,
I'm not even talking about Oríyọmí. À ń rí bá sí àwọn èèyàn bíi yín tí wọ́n wà lágboolé yín, kẹ́ ẹ mọ̀mọ́ béèrè àwọn tí ń gbowó bọ̀ láti ta, kẹ́ ẹ lè support wọn.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 11 àárọ̀ lò láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Kóṣù kẹwàá ó tiẹ̀ parí, ká tiẹ̀ sinmi. Wàhálà yìí pọ̀ lójú etí àwọn tí wọ́n bí lóṣù míì lágídígbò àti gbogbo àgbáyé ni kò yé èèyàn.
Jésù.
Ó yẹ kójú ó tì wá ká tiẹ̀ bá wọn fà díẹ̀. Ẹ̀gbọ́n wọn lóṣù kan làwọn èsì. Àwọn náà copy wa sẹ́yìn pósù kan làwọn náà fi ṣe March ní ọdún yìí. Kò sí wàhálà, ṣùgbọ́n ká mọ̀ parọ́ níbi tí nǹkan wà báyìí.
Àwa là ń lead.
Èmi yẹ parọ́.
Honestly, àwa là
Bí n bá ṣẹra mi, máa mọ̀ búra mi.
Bó ṣe rí nìyẹn.
Níbi tí nǹkan wà báyìí o, tí n bá jẹ̀bi, máa mọ̀ dára mi lẹ́bi fúnra mi lọ́wọ́ tá a wà yìí o.
Àwa là ń lead.
October number 1.
Ọlọ́run, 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 ẹgbẹ́ fún wọn.
Ṣùgbọ́n wàhálà tó wà bẹ́ẹ̀ ni pé tá a bá tún láṣẹ bẹ̀bẹ̀ ní next year, èyí dẹ̀ tún ṣe lẹ́yìn wa.
Bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ni orí ẹ̀ o.
Ṣùgbọ́n ní ọdún tí ń bọ̀, ah! Ah! March láti pàṣẹ pé àfẹ́ gbáriwo ní ọ̀tún.
Kò bọ́ sí mi.
Ibikíbi tá a bá wà láti ṣe, a declare special day ní ibikíbi tá a bá wà. Oṣù wo wọ́n bí ẹ̀yin? Oṣù wo? Ok, Alhaji Oríyọmí, ọmọ February ni mí. Mo fẹ́ celebrate February birthday mi pẹ̀lú 500,000. Ṣéjú ẹ mọ̀ kọ́lẹ̀ bá a bá ṣe ń pín, ṣéjú yín láì pín tán fáwọn èèyàn. Ọmọ November ni mí. Wàhálà àwọn mọ́gàjì ti pọ̀ jù. Ṣé rí ẹni tó bá ṣe rí ní Àgídìgbò yìí, from January to December la ní representative. Alọ́mọ March, alọ́mọ January, alọ́mọ February, alọ́mọ March, alọ́mọ April, alọ́mọ June, alọ́mọ July, alọ́mọ August, alọ́mọ September, alọ́mọ October, alọ́mọ November, alọ́mọ December. Ẹ tó bá jẹ́ ọmọ oṣù yẹn, á fi ṣe alága celebration. Òun náà ni ó wà léwájú, òun náà máa dùn àwọn èèyàn nú bí mọ́gàjì ṣe dùn àwọn èèyàn nú nínú oṣù kẹwàá yìí. SOJ ó ti gbówó lẹ̀, mọ́gàjì ó gbówó lẹ̀, ọkọ̀ olóyún ọbọ̀n náà.
Ẹ̀gbọ́n kan.
Déèkẹ́ ò gbówó lẹ̀.
Ní ó di 15.
Ẹ ti kó papọ̀ bàálà tí ń kọ́.
22 náà kó wọ́n.
Àwọ̀ àwọ̀ àwọ̀.
Mọ́gàjì, ó yẹ ká jọ lẹ̀pọ̀ ní o. Ìyá.
Wọ́ wọ́.
Nítorí ẹyẹ wo náà, ó sì jẹ́ kó 22. Ó máa loud gan ni o. Ó máa loud.
Tí a bá ń gbọ́ ọ̀bùn bá rú aṣọ jẹ́, kàkà kó pínwó dáná àkáǹtì ẹ̀ ní ọmọ ha sára àwọn eléyìí kan ti bà celebration yìí jẹ́. Ẹ jẹ́ yọkù ònú yín.
Kò sí yọ.
Ẹ jẹ́ fún un ní suspension letter. Owó oṣù mi o.
Bóyá kí ni ẹ máa bọ̀ March.
Má wàá má ṣe o.
Àwọn wa ní kẹ́tọ́.
Àwọn ọmọ ológun làwọn bẹ̀ yẹn.
Èrò àwọn sọ́wọ́n làwọn gbá bọ́ọ̀lù ní.
Wọ́n wàá má ṣe rárá rárá kí ló wàá ṣe má ṣe. Ẹ Nachima ní kí n ṣe pé wọ́n ti find òun guilty.
Yes, ó tọ́ ni.
Ó ní torí integrity
ló ń ṣe kúrò.
Ló ń ṣe kúrò pé tán bá investigate òun tán, kàn jẹ́ kó ń gbọ́ bóyá òun jẹ̀bi àbó ń jàre, kíjọba wa ṣe tó wù wọ́n gbà náà, ṣùgbọ́n wọn lè máa investigate òun lọ́wọ́ kó sì máa wà níjọba.
Ó sọ bẹ́ẹ̀. Ó set Agenda tó yẹ kó set, ẹ jẹ́ kí n gbé báyìí. Ní 2011, ṣé 10 and 11 ni tí wọ́n fẹ́ yọ Màmá Ètè. Time yẹn ni wọ́n sọ pé kí wọ́n kúrò lórí seat kán bá lè ṣe proper investigation. Otherwise, sábà wà ń bẹ̀, wọ́n ní kinní yẹn ò ní lè kún tó. Mọ̀mọ́ yẹn náà ṣe kúrò tí wọ́n fi bẹ̀rẹ̀ gbogbo kinní yẹn gbà yẹn. Wọ́n ṣàfihàn ẹni tí wọ́n yàn gbà yẹn. Àti ráwọn mínísítà tó yẹ pé wọ́n ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ rí, tí wọ́n sọ pé wọ́n á step down fún wọn láti lè ṣe asọ́ngbà tí Masari náà ipò yẹ kan step down kí wọ́n bá lè ráyè ṣe thorough investigation, but ó decline. Ìgbésẹ̀ tí Nnaji gbé, a sọ pé wọ́n ti find ẹ̀ guilty, but ó kúrò ń bẹ̀ for the meantime, he resigned. Tó bá parí investigation, tó bá ṣe pé à wọ́n wá rí i pé ó lọ school lóòótọ́ gẹ́gẹ́ bó ṣe ló ń lọ school, yóò padà sípò rẹ̀. But for now, ó gbé ìgbésẹ̀ akin pé, "Let me leave that place." Ó believe pé gbogbo nǹkan tó ń sọ sí genuine, certificate ń genuine. Ẹ jẹ́ kán ṣe investigation. After that, àwọn àmọ̀ bóyá rọ ni tàbí kì í sòótọ́.
Ṣé mo pa sọ tó jọ nígbà tí Natasha àti.
Àti máyì náà, Senator Akpabio, pé káwọn náà kúrò lórí seat yẹn náà kẹ́jẹ́ Kẹlòmíì wà ń bẹ̀ kán fi lè ṣe gbogbo profile tó fẹ́ ṣe, but unfortunately Akpabio kúrò ń bẹ̀.
Akpabio ẹni pé kọ́kọ́ kúrò náà.
Ṣùgbọ́n tẹ́ni í ṣe, I think I love it.
Tó wáyé pé wọ́n padà investigation padà sọ pé Nnaji pé Wípé kò wà guilty of
Á dẹ̀ padà sáyé rẹ̀. pé lóòótọ́ ló ní gbogbo certificate yẹn.
Ó ti deserve honour o.
God bless you.
Tó bá jẹ́ pé wọ́n padà.
I agree. Rí i pé lótìtọ́ ó dẹ̀ wá lọ school yìí, pé àwọn tó kọ story yẹn, wọ́n kàn kọ nǹkan tó wù but ó gbé ìgbésẹ̀ tí mo like pé any individual tá a bá ti lè rí i pé wọ́n bá ní nǹkan kan nínú, kọ́ máa kúrò ní seat wọn ká lè ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ó deserve national
Òun ti set pace báyìí.
Ó yẹ kẹ́ ẹ mọ terrain ìlú tá a wà, ó sì yẹ kẹ́ ẹ mọ ìwà àti ìṣe anybody tó máa ń wọ public office Nàìjíríà tá a máa ń wù nílùú yìí. Àwọn exceptional kọ̀ọ̀kan wà, but kìí ṣèwà wa níbí kásáré yẹ̀bá kò ní pòlù. Nnaji tó yẹ̀bá, ok, èyàn èrí rẹ̀ tán kó tún máa lagídí, because kí ẹ̀sìn yẹn má bàa pọ̀ jù ló fi yẹ̀bá. Ẹ kó ń bẹ̀.
I disagree.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé certificate tó ń claim pé òun ní, ok, a máa jẹ́ kí wọ́n sọ fún un pé àwọn fẹ́ lọ wádìí ẹ̀ wò ni?
Wọn kì í sọ fún yàn.
At time wọ́n máa ń sọ fún un.
No, sir.
Mo ń bọ̀. Bákan méjì ni. Ẹ tó fẹ́ wádìí wò lè mọ̀ kó fẹ́ ọ̀run wádìí òun wò, ó sì lè mọ̀ mà. Ok, wọ́n wá wádìí ẹ̀ wò tán, yunifásitì yìí wá jáde síta wípé àwọn ọ̀dà mọ̀. Ok, number one ni pé kẹ́sì yẹn má bàa pọ̀ jù ni. Now, first lady yẹn. Number two ni wípé tó bá yẹ̀bá kó ń bẹ̀, ok, ajá àrọ̀ lẹ́yìn lẹ́yìn ni. Àìmọye àwọn tí investigation ò fẹ́ fọ́ wọn, but torí pé wọ́n ní bàbá ogun tó dúró tì wọ́n tán, kò sí ní tẹ́ fi wọ́n ṣe. A ní appointment ló gbà lọ́wọ́ òun, òun sì fẹ́ ń bẹ̀. Bí gbogbo òbí pariwo jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí i. Ẹni tó gbà síṣẹ́ wọn lòun òun ọ̀yọ́, a sì lè rí àrí several instances bẹ́ẹ̀. Now, tẹ́lẹ̀ kan bá ń demonstrate kan tó demonstrate, just like Kẹ́mi Adéọ̀sùn and the rest of them, okay, tí wọ́n pé àwọn ń fipò sílẹ̀ nígbà tí investigation tó ọ̀bẹ bá wọn tán, èmi ò rí gẹ́gẹ́ bí pé kápọ̀tọ̀wọ́ fún wọn. They should face the wrath of the law, torí pé tíyàn bá gba public office tó sì tó kù ságà àlù, tí certificate tó ń claim ipò òní lọ́wọ́ tó ló claim pé òun ní ọ̀pọ̀ àwọn ọmọ school yẹ now, kò kàn lè lọ báyẹn nìkan ipò fún ipò sílẹ̀ káwọn àpàtẹ́wọ́ fún un. Ó yẹ kó lọ face òfin ni. Tó bá face òfin tán, tó bá wà guilty, because number one na by the declaration of the university, ó ti wà guilty ìwọ̀n university yẹ, torí ó parọ́ mọ́ pé òun parí ń bẹ̀ tí ó sì parí. Èmi ò lè pàtẹ́wọ́ fún un. That's my own take.
Now, jẹ́ kọ́kọ́ gbé báyìí. Tí wọ́n bá ń wádìí èèyàn wò, ó lè máa mọ̀, especially Tó bá ṣe pé newspaper, they won't tell you wípé àwọn ń ṣe.
Ó sì lè mọ̀.
Wọ́n kàn lọ sí appropriate authority pẹ̀lú letter, wọ́n dẹ̀ lọ gba àwọn document, wọ́n dẹ̀ ṣiṣẹ́ lé lórí. And I'm so sure wípé kì í ṣe Nnaji nìkan ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí, but òun ní igbá yẹn kọ́kọ́ fọ́mọ lórí àwọn others wọ́n lọ. Ó wà lára nǹkan tí PDP gan gbé fún pé anybody tó bá ti wà mẹ́ẹ̀ kán bẹ̀rẹ̀ sí ṣe profile wọn. That's number one. Number two, university ò sọ pé Nnaji ò wá o. They claim that he came to school, kò parí ni o. Ó wá o, but kò jáde tó fi kúrò.
So certificate tó ń lò by university, òun ló fúnra rẹ̀, òun ló kọ́ lé fúnra rẹ̀, ṣùgbọ́n ó wá èmi nù. Then number two ni pé ní tí mo fi ní mo like nǹkan tó ṣe ni pé for the very first time àtẹ̀rẹ́ni tó lè ràrò jinlẹ̀. In the time of Akpabio, kò kúrò ń bẹ́ẹ̀ náà bá a ṣe lọ́gùn tó pé kó kúrò kan fi wádìí òun àti Natasha. Unfortunately, he sat there and today he still maintaining the seat. Kò kúrò. So kò sí, kò dẹ̀ sírú nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, bó ṣe wù kó rí, wọ́n pa lọ́bọ̀ lọ ni, because ẹni yẹn wá city, òótọ́ ò ní lè jáde. But ó kúrò ń bẹ̀ yá, mo agree, ó lè ti rí pé tọ̀ gbogbo tẹ́ ń wádìí lọ o, òótọ́ ni pé kígbà yẹn sí mọ̀ lórí bó ṣàti ẹ̀ kúrò náà honourably. Tó bá wá yá o, tí opportunity bá wá yọ, fine. Bó dẹ̀ ṣe kúrò yẹn, tó bá ṣe pé lóòótọ́ bá discover pé à, nǹkan tó dẹ̀ sọ nípa certificate mi ò tọ́ lórí bẹ́ẹ̀ o, fine, kóra gba school lọ jẹ́, kò tí ì late.
In a
Wọ́n àti ilẹ̀kùn any university.
In a statement issued late Tuesday night, the Enugu-born politician said the decision to step down followed deep reflection and consultation with family, associates, and well-meaning Nigerians. He said he formally tendered his resignation to the president after what he described as a sustained campaign of falsehood, politically motivated and malicious attack against his person, integrity, and office. Nnaji said these unfounded allegations and media distortions have not only caused personal distress, but have also begun to distract from the vital work of the ministry and the Renewed Hope agenda of my president.
Kò gbàgbọ́ pé nǹkan sọ all right. N tí pépà yẹn gbé tí wọ́n sọ pé kò lọ school, kò ní certificate, kò gbàgbọ́. Ẹ má gbàgbé pé he is not the first person.
Ẹ jẹ́ tó fi kún, ẹ jẹ́ tó fi kún. He is not the first person.
Òun kọ́.
He said, "My decision to step aside is therefore a personal choice, not an admission of guilt, but rather a principled decision to respect the sanctity of due process and to preserve the integrity of the judicial proceedings currently before the court." Only in the end, justice will prevail and history will vindicate me.
That is it. Pò ń lọ school, ó sì sure pò ń lọ school, I'm coming, pò ń dẹ̀ ní sàtìyẹn lọ.
Ọba.
Nínú gbogbo statement tó dẹ̀ sọ, kò síbi tó ti sọ pé òun ò ní lọ́wọ́. Ó gbàgbọ́ pé ò ní lọ. Tán bá wá ṣe thorough investigation tán, ní tèmi like about him ni pé àló kọ́kọ́ kúrò ń bẹ̀ náà. Anybody tá a bá ti fẹ́ sí gbà nǹkan lílo, kó náà máa kọ́ kúrò ká ó lè ṣe investigation. Ó ti kúrò náà. Nínú gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ, kò sọ pé òun ó yìí maintain pé òun ní certificate. Gbogbo nǹkan sọ pé concocted allegation ni, fine, but ìgbà tán bá parí ẹ̀, Evans Ẹwẹ́ran sọ the same thing. Ah, ó lóun lọ UI, wọ́n bí pé kinní kan. Ah, UI náà pé Evans wá o, Evans wá Ẹwẹ́rẹ́, ṣùgbọ́n Evans tán rí kì í ṣe Ẹwẹ́rẹ́ mu tiẹ̀. Gbà tó dẹ̀ rí pé ó fẹ́ dìtìjú, mo ìrántí bí pépà ṣe gbé gbà yẹn, ó dọwọ́ bojú lórí àga báyìí, wọ́n dẹ̀ snap ẹ̀ ni wọ́n gbé sí cover page ńjọ́ yẹn, wọ́n dẹ̀ ra yọ kúrò, ó dẹ̀ ra kúrò. So eléyìí náà, ẹ jẹ́ kó dún bó ṣe kúrò yìí, inú mi dùn. Ẹ parí investigation, ó ṣeé ṣe lóòótọ́ kó dẹ̀ pé àwọn yẹn ni wọ́n sọ ẹbu report.
Ọba àgùn.
Good morning, Honorable People's Parliament. I always love your incisive analysis on public issues. On Nnaji's resignation, I don't applaud it at all. He needs to be arrested and subjected to criminal prosecution. UNN has released letters from its VC identifying that Nnaji actually attended UNN and studied microbiology, but didn't finish because he failed virology, a compulsory course in his department.
Ó wà lóòótọ́, kò parí ni. Kò parí, mo sọ UNN sọ.
There is no campaign of falsehood against the former minister. He needed up so greatly for forging his university certificate and NYSC certificate. The university couldn't be lying against a powerful person in Nigeria.
Ẹ máa gbọ́. Before you go, àwa tí ẹ mọ̀, ẹ mọ̀ tí mi ò rí pẹ̀ mọ̀ ń bọ̀, ẹ mọ̀ tí mo rí pẹ̀lú ẹ tẹ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ní tí mo rí pẹ̀lú ẹ ni pé, number one, we are not saying wípé nǹkan tán sọ ó right àbó true. Àwa ìdúró lórí pé tí ọkùnrin sọ pé kán parí thorough investigation tán. University sọ NYSC certificate gan ló kó bá Fi get to university.
Ẹ jẹ́ bí ní kankan o.
Ẹ jẹ́ kán parí ẹ̀ bó ṣe ní kán parí.
Ẹ jẹ́ bí ní kankan o.
Ah, tó wọ́n mọ̀ pé ò lọ school.
Nnaji, ṣé first assignment ẹ, first public assignment ẹ Ní Nàìjíríà.
Ní Nàìjíríà àbí? Sincerely.
Ṣé ní mínísítà yìí?
Sincerely, kò lè jẹ́ bẹ́ẹ̀ o. Yóò ti ṣe public, yóò ti hold the public ní dáadáa.
Yes, now.
Olóṣèlú tó dẹ̀ lo certificate ìsìn láti rí sẹ̀ tú.
And this is the same certificate.
Tó sì ń lò káàkiri náà ni. Ó ṣeé ṣe kó ṣe commissioner rí bẹ́ẹ̀ ṣe rí o.
Ẹ máa gbọ́.
Sáyẹ́nsì gan ló wà.
Science.
Health sector. Ó ṣeé ṣe káwọn ti gbá mi èèyàn gan lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó tán, ẹni tí ń wà bí náà.
Ṣe rí i, ẹ mọ̀ jà.
Kọ́ọ̀sì wọn ló ṣe technology.
Ẹ mọ̀ jà.
No, ó ṣe
Èmi ò ní gbà o, ẹ má jà gọ sẹ́yìn àìsòdodo.
Ẹ jẹ́ wo kọ́ọ̀sì ẹ̀.
Ó dà pé wọ́n
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ má jà gọ sẹ́yìn àìsòdodo.
Microbiology.
Ló ṣe, yeah.
Ah, yóò mọ̀ ti ṣe, yóò ti test èèyàn ní lab rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jà gọ sẹ́yìn àìsòdodo o.
Ó yà mọ̀ sọ̀rọ̀ ẹ̀.
Ẹ sì má jà borọ́ ibi tọ́rọ̀ dé yìí.
Ẹ̀wọ̀n ni lóòótọ́.
Criminal suspect ní Nnaji o, criminal suspect ní by the provision of the law ní Nàìjíríà. Number one ni pé ọ̀pá rọ́pò ọ̀pá ní school, okay o, and I believe pé ọ̀ntẹ́nà certificate school yẹ jáde, criminal suspect ni o.
Ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o, ẹ mọ̀ gbọ́ o.
Hey.
Nigerian politician tó sure certificate wípé kò sí Ó ní.
Ó ní.
Tó sì ń lò.
Tí yunifásitì wa sọ ọdún tó sọ yẹn, tó dẹ̀ jẹ́ pé ó ń serve lábẹ́ Ìjọba.
ìjọba.
Federal government.
Ìjọba àpapọ̀ tó wà in charge, tó dẹ̀ sure kọ́mọdé fẹ́ ń bá rárá, ṣé yóò sì resign?
Ṣé ẹni yóò resign? Ó yé mi nǹkan tẹ́ mi.
Ṣé tí wọ́n sọ yé?
Ó mo ti ọ̀dọ̀.
Ó yé mi náà.
Tí o mọ̀ pọ́ bẹ́ẹ̀ ti bá wọn.
Mo mọ̀ pé mo mọ̀ bí tẹ́ ń lọ. Ṣé rí ẹ mọ tó jẹ́ bẹ́ẹ̀?
Ṣé kìí ṣe resignation láti tètè ṣàjìnà kó tó di pé Wọ́n
Wọ́n á he. Ah, kò sí DSS ń watch ẹ̀ bó ṣe wà yẹn. Kò lè sá lọ, wọ́n ń watch ẹ̀.
Ọbẹ̀ ta.
Ṣé ẹ mọ nǹkan tó dùn mí inú ọ̀rọ̀ tó sọ? Ó sì maintain wípé irọ́ náà pamọ́, pé it is a concocted allegation, which I agree. Èmi náà dẹ̀ gbàgbọ́, and until tán bá tó prove ẹ̀ guilty lọ́dọ̀ university release ẹ̀, bẹ́ẹ̀ ni ṣe sọ lóòótọ́ láti NYSC certificate, wọ́n ti mọ̀ pé irọ́ ló pa. Don't forget Fẹ́mi Fani Káyọ̀dé, ìgbà tó fẹ́ ṣe minister, tí wọ́n sọ pé bolo ti rí NYSC certificate ẹ̀. I like that man, very fluent and eloquent. Only this is my yellow certificate, I got it from University of London, I have my LLB. Ló tẹnu mọ́ sẹ́rí tí apá bí gan ló dọ̀tí yẹn.
Kò sọ mọ́.
Ọkùnrin kò sọ tí ó fi kúrò lórí.
Ó ti mọ̀ pé fake ni lóòótọ́.
Ló ń gbé lọ́wọ́ ẹtíkẹ́tì eléyìí náà ìdílé náà sọ sí òun dúró lórí bó tiẹ̀ pé university release pé abá àti ka àti mọ̀ tí university sọ, but ó sì maintain according to report tó gbé jáde lálẹ́ àná yìí pé ànígbà tó bá tó ṣe due process tán.
Ṣé mọ̀ pé ọba àgùn. In 2023, sẹ́wọ̀n pé Nnaji ní gubernatorial candidate APC.
Yà, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó sì lò fún INEC, tó wọ́n ti dá fún INEC.
Ìdí ó dẹ́ndá náà ni ẹnu àlè sọ lè jẹ́ school cert.
Senator elect senator elect tún ní Nnaji.
Majority wọn lè school
Ó step down fún Jim Nwobodo ni nígbà náà lọ. Ohun tó ń lò nìyí, the same 9 10 sọ yẹn. The point is this: Nnaji is a criminal suspect by the available information tó wà níta. Afurasí ni. Now, no, he's a criminal suspect no mo mean.
Wọ́n fura sí. Wọ́n fura sí i.
And the criminal suspect should be arraigned before the court of competent jurisdiction.
Iná wọn ń gbé lọ báyìí.
Now, iná tí wọ́n sọ̀rọ̀ kan bẹ̀ yẹn.
Anyway, ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa.
Kò fi certificate yẹn ṣiṣẹ́ rí.
Ó tún fi ṣiṣẹ́ rí.
Kò fi ṣiṣẹ́ rí.
Kò fi ṣiṣẹ́ ẹ bọ́, ojú ti fi gba appointment rí.
Ìgbà tó parí, he built a business empire in importation, procurement and industrial ventures before entering politics.
Ẹ bọ́, ó ti fi contest lẹ́ni sọ́nsìn pé ó ti contest.
Wọ́n fi contest under APC ní 2023.
APC 2023.
Sir, ẹ wo ntẹ́mi rí ni pé To some extent, ibi tí wàhálà ti wà gangan látọ̀dọ̀ party tí nàjí wà gan ni ká ti mú o.
N'Enugu.
Nígbà tí mò ń submit certificate mi sínú party office kó tó di pé mo gba nomination ṣé wọn ò wo ni?
Scrutiny scrutiny
Ṣé wọn béèrè ni? Ṣé wọn ṣiṣẹ́ lé lórí ni?
Èèyàn kan ní is guilty of perjury, Lying on oath.
Ẹ perjury. Ó ti yà, bẹ́ẹ̀ ni.
He went through the screening of the Senate and told them he graduated from the university.
Bẹ́ẹ̀ ló dẹ̀ parọ́ fún wọn. Àwọn ló dẹ̀ béèrè Ó lè jẹ́ suspect, kódà ẹni tó ní kàn arrest ẹ̀, mi agree he agree pé kàn arrest ẹ̀.
Criminal suspect. Criminal suspect.
Forgery of university certificate and NYSC certificate.
Certificate. Bẹ́ẹ̀ ni kí ṣe àwọn tàkọ́kọ́ wọn sí ẹlẹ́ni tí wọ́n jókòó lórí àga, wọ́n kúrò bẹ́ẹ̀ bó lè step down.
Bẹ́ẹ̀ ni
Lèmi sọ pé bó fún láti ẹ̀ ti lè ṣẹ́ wọ́n rẹ̀ ìgbà tí ọ̀ká fọ́kọ́lẹ̀ wọ́n rẹ̀ kúrò ní Masari ò kúrò tó fi parí rep náà. Ìgbà tó bú sẹ́kún tó betray emotion ní àǹtí tó lọ káàkiri yìí tó ń ṣe kínní àwọn diaspora láti ẹ̀ sọ pé ẹjẹ́ adarí yòókù ti sòótọ́ ipe Funtua ló ń lọ.
Àbíkẹ́ Dábírí.
Àbíkẹ́ Dábírí pé ẹjọ́ ẹ̀jẹ̀, I was in the house, mo wà níbẹ̀, I cover news, ẹ̀jẹ̀ àfilẹ̀.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹnì kò lè jàǹbá àlù òkè kásì kójú ẹ̀sìn wọn rọ̀ lé lórí kí wọ́n máa sọ pé ẹ bójú àánú òun gbangba. Kìí ṣe òun, kìí ṣe pọ́ ṣe ara ẹ̀ nìkan, ọ̀sẹ̀ ìlú nìkan, ọ̀sẹ̀ gbogbo oníwà Nàìjíríà.
Ṣé Nàìjíríà ń sọ?
Nàìjíríà mọ̀.
Rárá o.
Masari ṣe gómìnà lẹ́yìn yẹn.
Rárá o.
Masari ṣe gómìnà ńgbà tó kúrò ńbẹ̀ náà, ìwà àwọn bóyá Funtua Yá, ó ṣe lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀.
Ṣé Masari? Ní Katsina.
Ní Katsina. Kí náà ṣe sí G4 ló dẹ̀ ní, which is successful.
Ṣé nǹkan tí wọ́n ń kọ̀ fún tẹ̀sán ní tí n bá gbọ́ yín yé o.
No, mo sọ pé Ó yá, gbọ́ mi.
Torí pé àwọn kan wùwà bàjẹ́ tí àṣírí wọn sì yọ, tó àṣírí wọn tú, tí ẹ̀sìn òṣìṣẹ́ wọn kò lọ́fíìsì yẹ, is that illegal ground?
No, kì í ṣe tí mo sọ nìyẹn. That is, I'm not saying that. Ní tí mo sọ pé nígbà tí Masari, he did the same thing. Àwọn ará ó ṣe tiẹ̀. Now the point is, Nnaji ti ṣe tiẹ̀ sìn.
Nǹkan mọ̀ yẹn o.
Mi sọ pé ká ti arrest ẹ̀ báyìí. Tẹ́ bá proof ẹ̀ tán, kódà bẹ́ẹ̀ bá ní ká lọ yìnbọn pa ní lọ́ọ̀bá sọ ẹ ṣe ẹ pa fún un láti ẹ̀ ti lè pé mo kúrò ń bẹ̀. Àwọn tí bẹ̀yẹn ò kúrò náà.
Ó ti yé mi.
Ọkùn sunkún lórí àgájọ ẹni náà, ọkùn Masari ó ń sunkún ní Àbíkẹ́ bá wá dìde pé iná rí tí ó ti ń sunkún ìbóyá ṣẹ̀pẹ́ kún wà láti àfi gbàrẹ̀ yẹn lẹ́ Nàìjíríà. Wọ́n ní ẹjẹ́ adarí yòókù ti sòótọ́ ọlọ́sẹ̀ water engineering university làwọn ò tí ì bẹ̀rẹ̀ nǹkan kú yí àtọ̀ lọ jáde.
Ṣe Salisu Buhari.
Òun kúrò ní, ó dẹ̀ padà lọ Toronto University, ó padà lọ́ngbà tó mọ̀wé. Ọ̀nkú náà kan náà padà sí school ṣùgbọ́n Toronto náà ní Salisu Buhari lọ.
That same Toronto ní. Ó dẹ̀ padà graduate.
1999, òun ló kọ́ bẹ̀rẹ̀ fake certificate ní Nàìjíríà, òun ló kọ́ bẹ̀rẹ̀.
Òun la kọ́kọ́ gbámú.
Torí pé ọpọlọ rẹ sí àǹkú business ò lè jẹ́ wọn padà sí school yẹn náà jìbọn ẹjẹ́ àwò bóyá ó ṣe é ṣe kókó tí wọ́n ti
But Nnaji, before gbogbo tẹ̀ ń sọ yẹn, ó yẹ kó my resignation not admission of guilt.
Ẹ jẹ́ kó sì ń dúró lórí ipò ń sì lọ.
Yes, we are interested.
Gúù lórí story yìí.
Lórí story, a fẹ́ mọ̀.
Bóyá lóòótọ́ ni.
Bóyá tí ó wà padà kọ́ ń gbà náà ni, because you need to come back and apologize.
Ìtawà expect ni pé kó tẹríba, kó dẹ̀ ní ẹjọ́ ẹ dáríjì.
To Nigerians. Nigerians, I am sorry.
I'm sorry. Ó dẹ̀ tún maintain pò ń lọ. Nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
Bóyá wọn ẹni tí wọ́n lọ bá ní yunifásitì yẹn, UNN, bóyá wọ́n ti, bóyá iná ti jó.